Daddy o, daddy. Ẹ má gbàgbé ọ̀rọ̀ aṣọ tí mo bá yín wí, ọ̀rọ̀ aṣọ Awuyul Day tá fẹ́ ṣe ní on the 13.
Ṣé òde àwọn ọmọ yunifásitì Yorùbá?
Bẹ́ẹ̀ni.
Ok, tí wọ́n fẹ́ pé ọba Sàkí àti ọba papọ̀ wá bí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ok, kò sí problem na, inú mi gan dùn sí torí pé òde kan tí ó gbé àṣà Yorùbá àti èdè Yorùbá lárugẹ. Nísìnyí, èló lá ní aṣọ tẹ́ fẹ́?
Àpò 9 ni. Wọ́n ní ẹni tí ò bá ra aṣọ ò ní ní àǹfààní àti wọlé. Yóò sì dùn mọ́ mi púpọ̀ pé tẹ́ bá lè rà fún àwọn ọ̀rẹ́ mi.
Ok, kò sí problem. Ìgbà tí inú mi náà dùn sí òde yẹn, so ọ̀rọ̀ rí kò pẹ́ ọ̀rẹ́ wa kájọ lọ ń rà fún gbogbo wọn pátá.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, daddy ní kẹ́ wá káwọn raṣọ fún gbogbo wa.
Ah, ok, ẹ wọlé ká.
Bàbá, ẹ ṣeun o.
Tọ́pẹ́.
Àwa ti raṣọ wa o. Ẹ̀yin náà wá ra tiyín o. Ẹni tí ò raṣọ ò wọlé o.